Ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Ẹ̀yin bàbá wa lógùn State, ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Kábíyèsí Oníṣàrà of Ìṣàrà, ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Bàbá wa tó gbà wá lálejò, Ọ̀ṣinlẹ̀ tòkè ọ̀nà tẹ̀gbá, ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Bàbá wa Àkárìgbò gbogbo Rẹ́mọ, ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun wá fún àtìlẹ́yìn ọmọ yín Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo ní ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Gbogbo ojúlówó ọmọ Yorùbá lógùn State, ẹ kú ẹ kú ẹ kú ọmọ ọkọ ṣe, ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Gbogbo ẹ̀yin tẹ́ ń náwó, tẹ́ ń nára pé kí ilẹ̀ Yorùbá má bàjẹ́ ní Ògùn State, mo ní ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Bàmí Àwòrò Ṣàṣà, ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Yèyé Jagun oní tèmi ń kọ́, ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Gbogbo yín ni mo kí, mi ò lólòdì kankan. Ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Gbogbo ẹ̀yin ọmọ Ṣódẹ̀kẹ́, ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Ẹ̀yin ọmọ Lísàbí Àgbògbò Àkàlà, ẹ ṣé púpọ̀ o, ẹ mà ṣeun ẹni. Gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú Alárẹ̀ ńkọ́, ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Gbogbo ọmọ Rẹ́mọ lápapọ̀, ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni fún àtìlẹ́yìn Ìrú Ẹkùn, ẹ ṣé púpọ̀ o, ẹ mà ṣeun ẹni. Gbogbo ọmọ Ògùn State pátápátá, ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Nílé lóko nírìn àjò, ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Gbogbo ẹ̀yin tó dúró gẹ́gẹ́ bí ìjìká tí ò jẹ́ káṣọ ó jábọ́ lára Ìrù Ẹkùn, ẹ ṣé púpọ̀ o, ẹ mà ṣeun ẹni. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Your Excellency, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún MFR, ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Ẹ dojú tàwọn ọlọ̀tẹ̀, àwọn onígi òru, ẹ ṣé púpọ̀ o, ẹ mà ṣeun ẹni. Wọ́n ní Ìrù Ẹkùn ti dé, nothing can change. Ẹ ṣé púpọ̀ o, ẹ mà ṣeun ẹni fún àtìlẹ́yìn Sunday ọmọ Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà o. Ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Ọ̀rẹ́ mẹ̀kúnnù, ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Bó ti ń ṣọ̀rẹ́ mẹ̀kúnnù ló ń ṣọ̀rẹ́ olówó. Ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Bó ṣe ń ṣe agbẹnufọ fólówó ló ń ṣàgbẹnufọ fún mẹ̀kúnnù o. Ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Ẹ kú àtìlẹ́yìn Májàsọ́lá. Ẹ ṣé púpọ̀ o, ẹ mà ṣeun ẹni. Ọmọládé ládé ládé Aláàfin òládé adé aládégún làgbà lágbé fàlàáfin. Ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Gbogbo ọmọ Ògùn pátápátá, ẹ ṣé púpọ̀ o, ẹ mà ṣeun ẹni. Ọ̀rọ̀ tẹ́ ẹ máa ń sọ nínú anthem yín pé gbogbo ọmọ Ògùn, iṣẹ́ ti yá, ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Ẹ dẹ̀ sọ bẹ́ẹ̀, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀, ẹ jọ mí lójú. Bẹ́ẹ̀ ti jọ mí lójú, mo mọ̀ pé ẹ jọ Ọlọ́run lójú. Ọlọ́run á dẹ̀ bá mi jọ yín lójú. Ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Ẹni bá bá mi rí Òmeyọ̀, kó bá mi kí. Ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Bàbá mi lẹ́gbàá apàdé ń bẹ̀ àdìmára wa. Ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe alátìlẹyìn fún wa pé kí Ìrù Ẹkùn kó túbọ̀ lè máa tẹ̀síwájú, adúpẹ́. Ẹ ṣé púpọ̀, ẹ mà ṣeun ẹni. Ẹ bá mi sọ fún Sunny Adé Òbé, ẹ kàn bá mi kórè iṣẹ́ mi.
Mo fẹ́ máa padà bẹ̀rẹ̀ sí í kọrin. Mo yá wọn ní o, mo yá wọn ní, mo fẹ́ gba nǹkan mi padà. Ah, Olódùmarè ó ṣe é, ọba àwọn ọba ó ṣe é, Ọlọ́run tó ń ti ilẹ̀ Yorùbá lẹ́yìn tí ò jẹ́ kí ilẹ̀ Yorùbá ó dàrú ó ṣe é, Ọlọ́run tó máa mọ̀ tó máa mọ̀ tó fi ṣe Sunday Ìgbòho ṣe special gift. Ọ̀tọ̀ ní gift, ọ̀tọ̀ ní gift. Àwọn gift tó ju gift lọ lẹ́yìn olóyìnbó máa ń pè ní special gift or special surprise gift. Ọlọ́run, màá bẹ ìbò túlẹ̀ ọ̀tá kásẹ̀. I will use the ables to scatter the ile enemies. Afa Yorùbá ló wù mí, ẹ ṣe púpọ̀, ẹ máa jẹ́ ẹni nananana. Mo pàdé Ìbíyẹmí TV. Ẹ ṣe púpọ̀, ẹ máa jẹ́ ẹni. Àwa kákọ̀sì ọmọ májàsọ́lá, ọmọ Ìgbòho òòṣà irúnmọlẹ̀, ẹ ṣe púpọ̀, ẹ máa ṣe ẹni. Ẹ jọ mí lójú. You promote Ìrù Ẹkùn and all the Yoruba accepted it. Pé Ìrù Ẹkùn belong to them. No more kidnapper in Yoruba land. No more kidnapper in Yoruba land. No more bandit terrorists in Yoruba land. Who can do it? Sunday Igboho is capable to do it. Àwọn bàbá wa bá pé bìrìkòtò, wọ́n pé bìrìkòtò lórí awo bá tọ́ ló bá bọ́ sí wọn lẹ́nu náà bá sọ wípé ẹ pé májà sọ́lá wá o. Náà máa ń sọ wípé ẹ pé Adé ọmọ Adéyẹmọ wá o, kó bá wa wá gbé kínní kalẹ̀ gbùgẹ̀. N tó gbé Ìrù Ẹkùn jáde nìyẹn, pé Ìrù Ẹkùn làwọn ń fẹ́. Ta ló kájú ẹ̀? Ta la wọ ẹ̀ ká ojú ìlú? Ta ni ó ifá tá a dá yìí? Ifá ìfọ̀rẹ́, ifá tó fọ̀rẹ́ ni irúnmọlẹ̀ ìṣèké. Wọ́n ní ṣùgbọ́n bọ̀tẹ̀ bọ̀tẹ̀ bọ̀tì tó wà ń bẹ̀rẹ̀, ṣé ọmọ àtọ̀húnrìnwá la tún máa gbé fún? Ṣé ọmọ àtọ̀húnrìnwá ò tún ní da ilé irú náà? Bá ní kán tún fàyè dà. Èmi ni mo dábàá o. Ẹ ni mo bá ní iwájú ipò ọgbọ́, ẹ̀yìn ọgbọ́ ọgbọ́ o, olùmọ̀ràn lọ́tún, olùmọ̀ràn lósì, bá a bá bòkèlè ẹnu là ń fi sí, gígùn là ń gúnyán, rírò là ń ro àmàlà. Bá a bá bòkèlè àṣẹ tìrín lọ́nà fún ló dín bá fún iyán, òkèlè funfun ọ̀nà ọ̀run tó ṣòro bù lójú adẹ́tẹ̀ ìwájà. Mo bá sọ fáwọn kábíyèsí, bàmí Ọ̀nìrìṣà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bàmí Alákẹ́tẹ̀gbà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bàmí Olúbàdàn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Èwí Adóni ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọwọ́ Àtàjèrò, Òṣèmọ̀wé Tòǹdó, Ẹ̀dúmọ̀wé, all the big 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 big, gbogbo ọba ilẹ̀ Yorùbá ló big, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo wọn lọ́jọ́ kan nígbà tí mo dá fàyẹ, wọ́n ní, "Ah, ah, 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 ohun tí ẹ̀ ń wá lọ sí Sokoto ń bẹ lápò Sokoto yín, kábíyèsí." Wọ́n wá ní síáwó. Mo ní ẹbí ọmọ kan tó kọlà ó ní mò ń wò lójú ifá yìí, tó kọlà mẹ́ta báyìí, mẹ́ta báyìí, ṣé mẹ́ta ni? Ifá mi ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní àwọn ní ọmọ tó kọlà, ọ̀rẹ́ ẹ̀bùn pàtàkì lọ́lọ́run fọmọ ẹ̀ ṣe fún yín náà. Bá ní kí n máa lé o ẹ àwọn kan tẹ̀lé à oníkì òró ó lérò lẹ́yìn ní wọ́n nígbẹ́lẹ̀ tó bá jẹ́ pé ọmọ tápà onígi òró ní ọ̀sẹ̀ ìfá má fi re pé bí má fòlòlò pọ́hùn fọ́hùn, èyí tó o bá ti wí òun nìran Yorùbá máa tẹ̀lé fún ẹ̀. Mo bá fẹ́ ojú ifá ìwájà ní bàbá ní ńbà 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 Mbà mbà à o, wọ́n ní kì í ṣóhun o. Ifá ní kì í ṣóhun o. Ṣé Ifá yìí fọ Ifá ilé ìgbẹ́dọ̀ fọ́rẹ́ o. Ifá yìí pé kì í fọ́ bíi Ifá yìí ṣèké. Ifá ò gbọ́, ìwọ láwo, èmi lọ́gbẹ̀rì. Ibo la ti fẹ́ rọ́mọ tó kọlà? Èèwájà wọ́n ló ń bẹ nítòsí wa. Kábíyèsí, ọmọ tó kọlà ń bẹ nítòsí yín. Ó yẹ máa dárúkọ àwọn ọmọ yín tó le tẹ́ ẹ mọ̀ pé ó fẹ́ràn Yorùbá dáadáa. Mi ní dárúkọ ọba tó sọ wípé ẹja lé Sunday Ìgbòho wo. Àwọn kan náà filẹ̀ o. Nítorí bẹ̀rù Ifá mi, network ló ń bẹ̀rù o. Ọ̀dẹ́mọ ọ̀fìsàrà ní o. Òkè ẹ má bínú, àjòjì ẹjọ́ mọ̀ dífá lọ́wọ́ náà nígbà ní o. Òkè o, ẹ gbọ́, ọmọ yìí tójú ẹ ti rí nítorí Yorùbá, ṣóun náà ní Ifá má fi re pé bí má bòlòlò pọ́ùn tó bá ti wí ni kó sọ. Àlá kì í bọmọ lẹ́rù kó má lè rọ. Mo bá tún fẹ́ fún ẹ̀, mo fẹ́ síwájú fún ẹ̀, mo fẹ́ sẹ́yìn fún ẹ̀, mo fẹ́ síwájú, mo fẹ́ sẹ́yìn. Ìwọ́jà ní bàbá ní Sunday Ìgbòho ni. Ha, bó wá ní Ifá yìí sọ̀rọ̀, ẹ má béèrè odù tó jáde síta. Ifá yìí sọ̀rọ̀, Ifá yìí sọ̀rọ̀, Ifá yìí sọ̀rọ̀. Mo wá sọ fáwọn àwọn kábíyèsí wa pé ẹ fọwọ́ àlàáfíà àtọwọ́ ọ̀tún ẹ fi kó fàmọ́ra, ẹ fi kó fàmọ́ra, ẹ fi kó fàmọ́ra. Ifá yẹn là ń dá lọ́wọ́ ní Sunday Ìgbòho bá gbórí wọlé. Lọ́ba ní bàbá mi, ẹ̀yin bàbá mi, gbogbo tó ṣẹlẹ̀ yà, àwọn ọ̀dọ́ tó ní o ànígbà o. Mo wá níṣẹ́ ní Ifá sọ̀rọ̀, àwọn kábíyèsí ò tí ì fún mi lówó Ifá tí mo dá o. Irú is moving forward. Kò ní dáa fáwọn ọmọ wèrè, kò ní dáa fáwọn ọmọ tápà tó fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, àwọn oníkì oró. Wọ́n máa ń sọ pé àwọn èrò tó ní lábẹ́òkúta yẹ o, ó lọ fowó rent ẹ̀ ní gbogbo ìgbà ní Sunday Ìgbòho fowó rent. Oh, ṣe rí the launching, let me call it special and authentic original launching of Iru Ekun in Abeokuta yesterday. Náà pè ní knockout. Kí ni mo pè é? Knockout. Èyí yóò ọ̀tá bá wù, èyí ó bá wù kó sọ ìwọ̀fà lẹ́nu ẹ́, èyí ó bá wù wọ́n kó sọ. Ṣé ló lọ rent èrò? Níbo ló ti fẹ́ rí wọn lábẹ́òkúta? Wọ́n fún wọn ní mo ní mo fi pe Ifá yẹn ní knockout. That kí lẹ ti pè òyìnbó yẹn ti sá pa mi lórí ni o. Àwa tá a bá ti jẹ́ over graduate bẹ́ẹ̀, wàhálà ni. Launching knockout ní lórí ọ̀rọ̀ Sunday Igboho làwọn ọmọ OPC máa kú sí. Ẹ múra sí, àṣírí ti tú àti rí fùrọ̀ adìyẹ. Ẹ wá wo èrò ń bẹ̀yẹ lánàá. Ẹ̀yin ọmọ Ògùn pátápátá, ẹ ní ṣubú dànù, ẹ ní ṣubú dànù. Nígbà tí ògo àti ẹwà àti iyì àti ìbùkún ilẹ̀ Yorùbá bá dé, gbogbo yín pátápátápátá, àní wá kankan tì nínú yín, àní dúró ìṣẹ́jú kan fún ẹnì kankan nínú yín. You surprise me. Bí mo ṣe débẹ̀ yẹn lánàá, mo kọ́kọ́ dúró, mo shock. Ee ee, àwọn kan sọ pé 15,000 bí oní kámẹ́rà yẹn ò gbé, kò gbé, kò gbé rọ́ dáadáa. Ee, Ogun, mo bẹ́rí fún yín, mo bẹ́rí fún yín. You show the love, you show the love. You slap all the Yoruba enemy, you slap all the Ìrù Ẹkùn enemies. Ìyá máa pé ọ̀rọ̀ ta lọ́lọ́run tó fẹ́ gbé, èmi sọ pé tó bá dé kó wọ́n rí ta lọ́lọ́run gbé ni, àìmọye ọmọ Yorùbá tí wọ́n bá gbé nígbèkúgbè. Àwọn wèrè kan wá jáde síta, "We don't want Ìrù Ẹkùn again, say no to Ìrù Ẹkùn." Làwọn ọmọ Ògùn bóyá tó bí wọn nínú nìyẹn, wọ́n bá fárígá.
Wọ́n wọ́ síta ẹ́. Nígbà tí wọ́n á béèrè pé, "Ah, ẹ ti mí ní Sunday Ìgbòho tẹ́lẹ̀ ní ẹ̀yìn ogun yìí? Ṣé ẹ ti mí ní ìrù ẹkùn tẹ́lẹ̀ ni?" It show that you have already mean the bandit pé enough is enough. Wọ́n bá ń ya, ah, mo wá ní nígbà tá a kọ́kọ́ débẹ̀, mo ní à bí ṣé àwọn olóyè, àwọn olóṣèlú iṣẹ́ máa jẹ́ ara rọ̀nà kọjá lọ ṣá. Ẹ ṣá, àwọn eléyìí ti block ọ̀nà àwọn tó ṣe rally yìí. Lẹ́ni yẹn ní kí n wọ aṣọ àwọn ọmọ ìrù ẹkùn màlélẹ́ yìí, kí n wọ aṣọ ìrù ẹkùn. Ẹ̀rù bà mí, àyà mi já pé n tí àwọn ọmọ ogun yìí tó fi sórí, ó yà mí lẹ́nu. Sunday Igboho fowó rent wọn ni, ẹ̀yin náà lọ fowó rent. Ó mú mi rántí bàbá àgbákò. Ní bàbá àgbákò bá fẹ́ rẹ́rìn-ín, bàbá wa kọ́kọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta. Ojú Yorùbá ti là. Irú ẹkùn tí ò ṣeé fi lájá lọ́wọ́ ni, tó bá wá fi lé ajá lọ́wọ́, ajá wọn fẹ́ jẹ̀wẹ̀. Mo ní ṣe ẹ wò gbóró wò náà, ẹ wò gbóró wò. Sunday Ìgbòho àti irú ẹkùn rẹ̀ ò tí ì jáde síta, òórùn làwọn bandits sì ń gbọ́, wọ́n fẹsẹ̀ fẹ́. Ẹ wò gbóró wò. Àwọn akẹ́kọ̀ọ́ sọ pé ojú máa tì yín ni, ojú máa tì yín lẹ́yìn àwọn èèyàn tó ti rí ní Kwara yẹ wọ́n. Sunday Igboho fowó ràyàn ní Kwara ni, ó fowó ràyàn ní Ọ̀ṣun ni. Ẹ wo èrò tí mo rí, àwọn èèyàn tí mo rí ní Ògùn lánàá, 1 trillion lè rà wọ́n, 1 trillion lè rà wọ́n. Ṣẹ̀rí ẹ̀yin ọmọ Ògùn tẹ́ jáde lánàá, kò ní í dáa fún ẹni tó bá ní kò ní í dáa fún yín. Kò ní í dáa fún ẹni tó bá ní pé kò ní í dáa fún yín. Kò ní í dáa fún ẹni tó bá ní ká ẹ ṣiṣẹ́ ká ẹ má jèrè. Kò ní í dáa fún ẹni tó bá ní pé ká ẹ má ní sinmi. Ṣé ẹ gbọ́ mi? Ìkìlọ̀ kan rèé o látòrí ìtẹ́ mímọ́ wá. Wọ́n wájà yín o, àwọn ọmọ onígi òró, ọ̀tá Yorùbá. Àyè gba tápà ọkọ lé egunu, ó ti yẹ kó yé yín. Àwọn àgbààgbà Yorùbá ló ní mo lè máa nù lọ́rọ̀ kí n má dárúkọ ẹ̀ mọ́. Wọ́n wájà yín o, ẹ má jẹ́ ọba yìí lórúkọ jẹ́. Ẹ gbà yìí lánàá. Ẹgbọ́n tí bàbá wa kábíyèsí ọba Tẹ́jú Oṣó, the Ọ̀ṣìlẹ̀ of Òkè of Ẹ̀gbá, Ọ̀ṣìlẹ̀ Òkè Ọ̀nà Ẹ̀gbá. Ìgbà tá a wà ní primary school, gbogbo àwọn ọba yẹn náà máa ń kọ́ wa: Déjì, Àkúrẹ́, Òṣèmọ̀wé, Oǹdó. But torí wọ́n wá sọ history nù nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ lọ́lọ́run máa dá padà. Bàbá ní bí mo ṣe jókòó yìí, irú ẹkùn náà ni mí. Ẹ wá ní kékeré ṣe lockout. Bàbá ní bí mi ṣe jókòó yìí, irú ẹkùn náà ni mí. Àbí mi ò ṣe irú ẹkùn ní? A ní irú ẹkùn ní yín bàbá. Irú ẹkùn ti kálé kákó, irú ẹkùn ti ń ṣe bẹbẹ, irú ẹkùn dẹ̀ tí ìbẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n sì ń gbóòórùn ẹ̀ ni pé ẹ wá wo àwọn population tó wà mẹ́ẹ̀ lánàá. Káyé bandit kan lóun jáde, orí òun fọ́. Káyé bandit kan jáde síta kó ní òun ya wèrè pé ilẹ̀ Yorùbá làwọn fẹ́ fi ṣe lẹ̀ gbé. We will flush all of you out. Ẹ já dúpẹ́ o, ẹ já dúpẹ́ o. Yorùbá wípé yìnyínyìnyín kẹ́ni ó ṣe mí. Ká dúpẹ́ lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ bá ní mò ń campaign fún wọn, mo campaign o. Ni mo fi ní pé ẹjẹ́ wa náà ká dọ́gbọ́n sí o, ká lè jèrè bàbá Bọ́lá Ahmed Tinubu o. Buhari kó AK-47 fún àwọn ọmọ títí ẹ o, wọ́n fi ń pa wá, wọ́n fi ń jí wa gbé o. Ẹjẹ́ á dúpẹ́ lọ́wọ́ ilé tí bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe yìí o, káwa náà lè jèrè ẹ o. Àtíkù ò lè ṣe wá lóore o, Òbí ò lè ṣe wá lóore o, Yorùbá ló lè ṣe Yorùbá lóore. If our politicians say they are preaching love lórí ahọ́n, Until Yorùbá face the Yorùbá to secure the Yorùbá land. Torí ẹ̀ ní bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ lọ dá lẹ̀ ká tì yín lẹ́yìn. Ìjọ tẹ bóyá ẹ fi yè sí níjọ́ tó ti àná sí pé títí tí Májàsọ́lá ti àná sí pé bàbá Bọ́lá Ahmed Tinubu ti fi wọ́, ó ti buwọ́ lu ìrù ẹkùn, àlàáfíà dẹ̀ ń dé bá ilẹ̀ Yorùbá. Bàbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọ̀tá yín ò ní ṣan tó dáa jẹ́ o. Mo sọ èyí o, ọkàn yín máa balẹ̀, ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí. Ẹ̀yin lọ́lọ́run máa lò láti tú ìran Yorùbá lẹ̀ nínú ìgbèkùn àwọn ará bíbà yìí. Wọ́n kàn ń bá yín jà ni, wọ́n lè borí yín, ẹ̀yin lẹ máa borí. Ah, mi mọ̀, mo rò pọ́n ti pa wá tán ní ilẹ̀ Yorùbá ni. Ẹ wá wo àwọn èèyàn, ẹ wá wo àwọn èèyàn, mo ṣe tú jáde lánàá. Mo rò pọ́n ti pa wá tán nílẹ̀ Yorùbá ni. The great Yorùbá youth, the great Yorùbá youth. Wọ́n ní kí n má ṣe great Yorùbá youth torí àwọn àgbàlagbà wà ń bẹ tó bí mi lọ́mọ lánàá. Àwọn náà kó sí ìlú ẹkùn pé eléyìí sẹ́, the land belong to us, we must flush them out of our land. Pé irú iṣẹ́ bẹ́ẹ̀, tí ilé bàbá ẹni bá ń jò, tí ó bá rí pé ògiri yẹn fẹ́ wó, tẹ́ ẹ bá pe ọmọ àlè tàbí ọmọ àtọ̀rìn kan wá, àtọ̀rìn wá kan, ẹ wo, ẹ wo jàre, ìgbà náà ni èèyàn máa ń ká, lèèyàn máa ń ṣe wàhálà lórí nǹkan ní nǹkan mọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ ọkọ ni, á jáde síta pé láéláé bẹ́ẹ̀ orun tó ṣẹlẹ̀ sí ta lọ lọ́rùn yẹn, bẹ́ẹ̀ pé onígi òro kò lè jáde nígbà tí ò bá ti la towó lọ. Bẹ́ẹ̀ pé onígi òro kò kàn ó kúkú ti sọ fún yín pé ẹ̀ ṣe é nu ẹnu fún, ẹ̀ ṣe é jà fún. Ṣé rí ohun tó ń dùn mí nínú ni wípé he said it out and Yorùbá people put him wrong. Ṣé òyìnbó yẹ correct? Ẹ lè fi ìbò bú èmi. Ìkànnì ajá Ìgbòho ni mí. Tí mi bá jájá Ìgbòho, ṣáájú Gani ó ọ̀dẹ̀ ní kí n má darúkọ ẹ̀. Ṣáájá ọlọ́pàá òrò ní kí wá dídé jẹ́. Ẹlòmíì nínú wọn, oúnjẹ tí ajá Ìgbòho oúnjẹ nínú ilé, ẹlòmíì nínú wọn ò rí jẹ, ẹlòmíì nínú wọn kò rí jẹ. Let us say the reality. Ohun tó ṣẹlẹ̀ síta lọ lọ́rùn yẹn, ṣe tó bá pè onígi òrùṣọ́ ó lè yọjú láyé láyé fáabàdà? Ẹni tó jẹ́ pé nínú ìṣubú Yorùbá lòun ti ń rí owó, lòun ti ń rí jẹ, lòun ti ń rí mu. Ókè o, ṣé gbogbo àwọn tó wà ń bẹ́yẹ lánàá, ṣé ká pè wọ́n ní OPC, ẹgbẹ́kẹ́gbẹ́ onígi òro ni wọ́n? The answer is no. Torí ẹni tẹ́ bá jáde síta, tẹ́ bá ti rí nínú ìlú ẹkùn náà, OPC ni, OPC ni, OPC, ẹgbẹ́kẹ́gbẹ́ ti Gani ni. Wọ́n dẹ̀ ní má darúkọ orúkọ ẹ̀ mọ́ o. Ṣùgbọ́n tá a bá da, ṣé kò tún ní máa balẹ̀ Yorùbá jẹ́ lọ? Kákúkú lù ní kùmọ̀ kó filẹ̀ Yorùbá lẹ̀. Làwọn èèyàn máa ná wọ àwọn tí mo rí ní Ogun State lánàá, wọ́n tó jà gbogbo ilẹ̀ Yorùbá gbà. Májàsọ́lá kò ní ṣubú, kò ní ṣubú o, kò ní rẹ̀ o. Májàsọ́lá, ikú ò ní pa á o. Májàsọ́lá, àìsàn ò ní ṣe ẹ́ o. Májàsọ́lá mi, wàá gbáyé. Májàsọ́lá, wàá gbáyé pẹ̀lú ìrọ̀rùn. Torí ẹni bá ti ń fẹ́ ìrọ̀rùn sí ìran ẹ̀, ó gbọ́dọ̀ gbégbé ayé pẹ̀lú ìrọ̀rùn. Some people reject the Yorubas pé tó bá lè pa wọ́n, ká pa wọ́n, wọn ṣe é jà fún, wọn ṣe é nu ẹnu fún. Ọmọkùnrin dẹ́ dìde pé ṣé bí Yorùbá bá tiẹ̀ burú jù bẹ́ẹ̀ lọ, tẹ́ni Yorùbá ń dìtẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tẹ́ni alábòsí ni Yorùbá, Yorùbá pé Yorùbá ló dúró tínú ẹ̀ lóṣó, èèyàn mi ni wọ́n yìí lè fi wọ́n lẹ̀, èmi ò nu ẹnu fún wọn. Májàsọ́lá dẹ̀ ń nu ẹnu yẹn, ó dẹ̀ ń nu. Májàsọ́lá dẹ̀ ń nu ẹnu yẹn, ó dẹ̀ ń nu. Májàsọ́lá ń jayé tẹlẹ́gàn lóṣòro. Mo wí ẹ gbọ́, ọmọ aládìgún ń jayé tẹlẹ́gàn lóṣòro.
Mo wí, ẹ gbọ́, Májàsọ́lá ń jayé tónígi òró ló ṣòro. Mo wí, ẹ gbọ́, bí Májàsọ́lá ò bá kú ní 130 ọdún, ní 150 ọdún, 170, 200, tó bá pé 300, ilẹ̀ Yorùbá ti tò kó máa lọ. Bàbá ẹnìkan ò lè gbé ẹ sí, bàbá ẹnìkan ò dá ẹ lókòwò, bàbá ẹnìkan ò dá ẹ lọ́lá. Èdùmàrè ló dá ẹ lọ́lá, ló fún ẹ lọ́gbọ́n, ló fún ẹ lówó. Ah, pín pín pín, inú mi dùn ní. Wọ́n ní bó la máa bàjá. A bẹ̀rẹ̀ ní Kwara State. Wọ́n ní ah, Awọ́rò ni, Awọ́rò lọmọ yẹn, ọmọkùnrin tó pè Sunday Igboho yìí ṣe, Awọ́rò ló ń ṣe. Wọ́n ní owó ló lọ fi owó ló lọ fáwọn yẹn 10,000. Àtúndé tọ̀sùn, tọ̀sùn náà tún peléke. Wọ́n ní ẹ lọ wò wọ́n, owó gbogbo àwọn tó yẹ, àwọn bàbá Èkìtì yẹ, àwọn bàbá Èkìtì yẹ bí 30, bí 30 30,000, 30 30,000 tí ò gbé mi lọ sí Ọ̀ṣun, gbé mi padà bọ̀. Owó ní Sunday Igboho fún wọn. Ṣùgbọ́n nígbà tá a wá dé Ẹ̀gbá lánàá, Ẹ̀gbá, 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 Ẹ̀gbá mọ́ ní Ṣàbí, tá a dé Jẹ̀bú, tá a dé àwọn Rẹ́mọ, tí gbogbo wọn kóra wọn papọ̀ pé sẹ́yìn, no room for kidnapper in Yorùbá land. Ni mo fi pe program àná yẹn ní "Shut up your mouth, knockout". Mo knock àwọn ọ̀tá. Adára fún yín, ojú òní tì yín o. Ẹ ní ṣìrìn, ẹ ní ṣìṣe o. Àwa la máa borí ọ̀tá, ọ̀tá ò ní borí wa o. Tó bá ṣe ń lọ re là á máa bọ̀ re o. Ẹ má gbàgbé o, ẹ ń bọ̀ lóńdó o. Ẹ tẹ́ bá ti kó lóńdó, ẹ ń bọ̀ lẹ́kìtì ní on the 3rd o. Ẹ fọwọ́ tì mí lẹ́yìn o. Ẹ̀yin ọmọ Èkìtì kété, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi l'Amẹ́ríkà, ní London, ní Canada, ẹ rí àrà táwọn ọmọ Ògùn State dá. Ẹ má jẹ́ kí ojú ó ti àwa náà o, torí wọ́n yà mí lẹ́nu o, wọ́n yà mí lẹ́nu, wọ́n ṣe bẹ́bẹ́. Àpẹẹrẹ pé Yorùbá ṣetán láti gbára wọn ni, àpẹẹrẹ pé Yorùbá ṣetán láti gbára wọn. Májàsọ́lá ò ní kún kékeré o. Ò ní rehearsal ló yìí ń ṣe lọ́wọ́, ò tí bẹ̀rẹ̀ iṣẹ́ tọ́lọ́run ọba mi rán ẹ̀. Iṣẹ́ tọ́lọ́run ọba mi dẹ̀ rán ẹ̀, àjẹyè ló máa jẹ, àjẹyè. Ẹni bá ti bínú sí, Ọlọ́run máa bínú sí. Májàsọ́lá, bẹ́ẹ̀nìyàn kan bá máa mọ̀ tó dúró ní dúró ọ̀tá, Ọlọ́run á dẹ̀ mú nítàn lọ́tà, Ọlọ́run á dẹ̀ máa fi yà jẹ́. Bẹ́ẹ̀nìyàn kan bá rí ẹ tó mọjú lásán, májà sọ́lá Ìgbòho, Ọlọ́run á dẹ̀ ní kílẹ̀ ńlanu, á dẹ̀ gbé mi, torí pé ìwọ dìde láti bá Ọlọ́run kójọ ni. Irú ẹni bẹ́ẹ̀ fẹ́ bọ́ Ọlọ́run túká ni, torí nínú ìtúká yẹn làwọn ti ń rí owó jẹ náà, ti rí owó pipeline gbà náà, ti rí owó empowerment 6 million, 25, 6 billion, 25 billion. Àwọn olè dédé, àwọn oníjẹkújẹ, ẹni tó lóun bọ̀ fún mi, mi ò rí. Yorùbá ti ní àwa yìí fi bí ṣó lóore. Ń tẹ̀ ń tẹ̀ ń tẹ̀ gángan lé Sunday Igboho lẹ́yìn. Ẹ̀yin ní kí n wá tẹ̀lé lẹ́yìn, yẹ́yìn ní ká wá tẹ̀lé lẹ́yìn tẹ́ ẹ̀rọ èrò ọjọ́ bí ọjọ́ ọ̀la Yorùbá ṣe máa.